Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. A kú bí ọwọ́ òjò yẹn bó ṣe wọlé ẹ ní àárọ̀ òní yìí. A rí wípé ọwọ́ ẹ̀rọ òun náà la fi bá wọlé láàárọ̀ òní yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, a kí yín, a kí yín, a kí yín wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ní gbogbo tẹ̀ tí ń wò wá káàkiri àgbáńlá yẹ̀yin tẹ̀ wà lókè òkun. Ọdẹ ọdún bí ó dáni lójú wípé ọ̀dẹ́ dùn dáadáa bó ṣe dùn lọ́dọ̀ tiwa náà ń bì báyìí. Eléyìí la fi ń kí wa káàbọ̀, la fi ń kí wa kú ojúmọ́ lónìí, ọjọ́ 22 oṣù kẹsàn-án ọdún 2023, wípé òní á sàn wá sírí, á sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Gbogbo àwọn mùsùlùmí pátápátá ẹ̀ là ń kí wa náà pé ẹ bó bá lọ ṣe ń kí wọn ní lédè ìjì ní tìjí.
Àwọn asálámọ̀ sí wọn. Asalaamu aleykum wa rahmatulahi wa
barakatuh. Lásìkò ọlá Jímọ̀ níyì.
Mi wá sí púpọ̀ lókè pẹ̀.
À ń lọ kí Jímọ̀, mo ti múra Jímọ̀, tẹ̀sùbí mi ò kàn tí mú kí làwọn kí ló máa wọ̀, ṣé kì mọ́ọ̀lù làwọn ọkùnrin máa ń wọ̀ ní àbí kíní tó yóò ṣáà ní tí ò ní apá báyìí tó máa dàbò ọ̀nà báyìí? Nítorí èmi náà mo fẹ́ jẹ ìmáàmù.
Mo fẹ́ jẹ ìmáàmù.
Mo fẹ́ jẹ ìmáàmù àdúgbò wa ní kò pẹ́ kò pẹ́ yìí.
Kò sí wàhálà.
Àwọn àdúgbò wa kò sí ìmáàmù ńbẹ̀.
Wọn ò ní ìmáàmù.
Ọ̀ ní ìmáàmù. Mo sì wá wò ó pé kí n wá jẹ ìmáàmù bẹ́ẹ̀ bí bá bẹ̀rẹ̀ láti ìmáàmù àdúgbò mi o, bóyá Mr.
Àwa wò ó ṣùṣù.
Ige o yóò fojú àánú wò mí o, ń lọ jẹ ìmáàmù ní ìlú wọn lọ. Èmi ò dárúkọ ìlú kankan.
Ọ̀dà.
Ń lọ jẹ ìmáàmù ní ìlú wọn lọ. Láti ìmáàmù ń sì jẹ, bóyá bó bá ṣe é ṣe o, kí n tún jẹ ọba nǹkan kan nǹkan là.
Wàá jẹ bàbá àdínì náà.
Wọn bá ṣàtìyàn bàbá àdínì bá àní odindi ìmáàmù.
Ìmáàmù ló fẹ́ jẹ.
Odindi ìmáàmù ni mo fẹ́ jẹ. Òun náà la fi ń kíra wa pé lágbára ṣe Èdùmàrè, ọjọ́ Jímọ̀ ní kò ní kí àṣemọ fẹ́mi àti lágbára Ọlọ́run. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, èyí nẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí lọ́mọ olómi ẹgbọ́n àwọn èèyàn pè mí ọmọ ará kéré mímọ̀ jọ méjì mẹ́rin ní sí ní ẹ̀ẹ̀kọ́ kì í sìnà. Ìṣọ̀lá akérèfínú ṣọgbọ́n yíyan náà ló sọ wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ láti kàn ní BGI TV.
A'udhu billahi minash shaitani rajim.
Wọ́n ti mọ̀ wípé ìkànnì
Bismillahir rahmanir
tí kì bá ń ṣe wípé bóyá o sá ń lè kéwú, ajẹ́pọ̀ jásàwọ̀.
Mímí.
Ìkànnì méjèèjì ni.
Jẹ́ kí n fi gígùn bẹ̀ torí tí bá ní kí n tẹnu bọ̀.
Ó má tẹ bóun fi gígùn, bóun mọ́ fi gígùn.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Mo sálámọ̀ sí gbogbo yín, mo kí yín ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa wò wá ní gbogbo ibi tí ọwọ́jà erin ìkànnì amóhùnmáwòrán BGI TV bá tún fẹ́ dé lásìkò yìí. Ibikíbi tẹ bá wà, òjò ti rọ̀ lápá ọ̀dọ̀ tí wá ń bí o, a sì gbà ládùúrà pé a ṣe bẹ́ẹ̀ a bá gbogbo wa lára mu, kò ní gbòdì lára ẹnìkankan wa. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa gbé yín tíràbàyè ṣàlàyé pẹ̀lú ìròyìn eré ìdárayá. Ẹ ti mọ̀ wípé tó bá ti kan ti agbo eré ìdárayá, lèmi á ṣe bẹ́ẹ̀ màmá gbé yín tíràbàyè ṣàlàyé fún yín láti orí pápá BGI TV. Ṣùgbọ́n láàárọ̀ òní, ẹ jẹ́ kí n kí yín dáadáa wípé ètò Ojúmọ́ Aláyọ̀ ló ti gbìnàyà gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, ẹ ti mọ̀ bí a ti máa ń ṣe é. Tó tẹ ọ̀pá bọ́ ìlú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa ló kàn káfíntì wa gbé tiyín lárugẹ.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé mo dáhùn, àwọn kan pè mí ní Fẹ́lẹ́ mo dáhùn lóhùn lórí pápá. Fẹ́lẹ́ Sport ní gbogbo àwọn èèyàn mọ̀ mí sí. Èyí tẹnu yín bàbá ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wo, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, láì dá yín lágara ọ̀rọ̀, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe pé kókó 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 orí ẹ̀ là máa kọ́kọ́ mú wá fún yín. Ẹ̀yá olómẹgbọ́n yà tì sí.
Ẹ ká tètè máa tẹ̀ ẹ́ sọ́wọ́ wájú lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Jẹ́ káwọn àwọn kókó ilé tó súyọ nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Abẹ́ láti inú ìròyìn eré ìdárayá lápọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport yóò fún wa ní kókó tó súyọ níbẹ̀. Ẹ̀bọ́ a bá ti gbọ́ kókó yẹn tán, ẹ tún wá wo àwọn kókó ilé tó súyọ nínú ìròyìn lójúmọ́ lẹ́wà tò ní yìí láàárọ̀ ní lápọ̀ ọ̀dọ̀ mi ń bì báyìí. Òun yá, kí ló ń ṣẹlẹ̀ lágbo eré ìdárayá?
Ó yá, ní pápápá, lágbo eré ìdárayá lóní wẹ́rẹ́wẹ́rẹ́ lóní wàrà ṣìṣà, àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan wọ́n jáde láàárọ̀ òní o. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà a máa ti já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá FIFA tí wọ́n fi léde lálẹ́ àná. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ló mú wa já wálẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni gangan ni, kò ní dọ̀la. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ti akọ̀ agbábọ́ọ̀lù Napoli, ó mà ti kí Victor Osimhen lẹ́yìn látàrí bí kò ṣe tí rí góòlù kan gbá wọlé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sáà yìí? Ó ní ẹ má wọ̀rí, ẹ má fòyà, Osimhen á tó ṣe bẹ́ẹ̀, á tó gbá góòlù kan wọlé. Osimhen náà sọ̀rọ̀ nípa àìrí góòlù rẹ̀ gbá wọlé ní sáà tí a wà yìí. Kí ló sọ? Kí làwọn méjèèjì fi ẹnu wọn sọ? Lẹ́nìí lẹ máa gbọ́, tòní dọ̀la. Bákan náà, ọmọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Boniface, ó ṣe nǹkan lánàá o, ó fi ìtàn balẹ̀. Irú ìtàn wo ló fi balẹ̀ nínú ìdíje Europa League? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Ìbẹ̀rẹ̀ mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, kò ṣe ń tọ́ka sí o. Mi ò mo lè sọ wípé mi ò bẹ̀rẹ̀ dáadáa. Èmi kọ́ ló sọ bẹ́ẹ̀ o, ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Manchester United ló sọ bẹ́ẹ̀. Kí ló dé tó ṣe sọ bẹ́ẹ̀? Lẹ́nìí lè máa láǹfààní láti gbọ́. Xavi Hernandez, ṣe mọ́ dáadáa, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ wò ó, ọdún mélòó ló fi kún iṣẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Lẹ́ni lẹ́ máa láǹfààní láti gbọ́. Ẹ̀ ní etí yín ò ní di sí, ẹ̀mí ti bọ́ra bí aṣọ, gbogbo ẹ̀ ní máa láǹfààní láti mú wá fún yín lónìí. Bákan náà, ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú Europa League, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá, lẹ́ni lẹ́ni ni ẹ máa rí gbogbo ẹ̀. Nǹkan ṣẹlẹ̀ lánàá, Liverpool, báwo ló ṣe ṣe tí wọ́n fi jáwé olúborí? Ẹ máa láǹfààní láti rí gbogbo ẹ̀ lẹ́ni, kò ní dọ̀la. Ẹ wo àwọn ìròyìn wọ̀nyí, ẹ á tún máa gbé lọ sí ilẹ̀ òkèèrè, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi gígùn lápá bí tá a bá wọnú àwọn ìròyìn yẹn lọ lọ́lọ́kan òjọ̀kan, màá fún yín tán, màá gbé yín débẹ̀ nọ́mànọ́mà láti orí pápá BGI TV. Ẹ wo, èyí ni kí n fi dánu dúró lágbo tí kókó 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 tó ṣe ọ lágbo tí ìròyìn eré ìdárayá.
Ó dá lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, ẹ jẹ́ kémi náà fò lápá bíbá yìí lọ́nà àwọn òròyìn eléyìí tó ti jáde lójúmọ́ lẹ́wà tòní fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tẹ́ wà nílé tàbí èyí tẹ́ wà lókè òkun. Báwo ló ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́gbàá ti ẹ̀kọ́? Báwo ló ṣe ń lọ lẹ́ka ti àwọn olóṣèlú? Báwo ló ṣe ń lọ lẹ́ka gbogbo àwọn nǹkan tó ń lọ, àwọn òròyìn tó ń jà ràn ìròyìn ńlẹ̀, báwo ló ṣe ń lọ ńbẹ̀? Nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí, ìjọba ìpínlẹ̀ Anambra wọ́n ti kéde o. Kí ni wọ́n kéde? Wọ́n kéde ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ jákèjádò gbogbo ìpínlẹ̀ náà, eléyìí tó sì jẹ́ pé ó pọn dandan o láti fún àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní ìpínlẹ̀ Anambra. Ìwé ìròyìn Daily Trust òun ló gbé yẹn jáde láàárọ̀ ní. Nínú ìwé ìròyìn Daily Trust yẹn náà bákan náà, ẹ lọ mú Naira Marley o, ẹ lọ dè mọ́lẹ̀, ẹ̀hún náà wọ́n máa náwó nínú ikú ọmọ mi. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, ìyá Mohbad òun ló sọ bẹ́ẹ̀ o, wípé kí wọ́n lọ rí wípé wọ́n mú Naira Marley, kí wọ́n sì bí léèrè àwọn nǹkan tó bá jẹ, kí wọ́n bí léèrè. Ó dá ọ láti inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní. Ẹ mọ̀ wípé lánàá òun la mú ìròyìn wá fún yín pé wọ́n kéde kónílé gbélé ní ìpínlẹ̀ Kano, àmọ́ lọ́wọ́ báyìí nǹkan ti ń padà sẹ́nu rẹ̀ o, wọ́n ti padà sẹ́nu iṣẹ́ o ní ìpínlẹ̀ Kano, kò sí kónílé gbélé mọ́ o. Àjọ NLC, láti inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní, wọ́n ní àwọn ti máa bẹ̀rẹ̀ o, àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì wọn o lẹ́yìn ìgbèǹdéke eléyìí tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ní báyìí nílùú Àbújá, nǹkan ò fẹ́ ṣẹnu rẹ̀ o. Àwọn gómìnà tẹ́lẹ̀ rèé, àwọn aṣòfin Tẹ́lẹ̀ rí, àwọn aṣòfin àgbà tẹ́lẹ̀ rí àtàwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan, wọ́n ti ń pàdánù àwọn ilẹ̀ àtàwọn dúkìá lóríṣiríṣi tí wọ́n ní o. Ìwé ìròyìn The Nation òun ló gbé jáde o, bí àṣẹ ṣe ti ẹnu Wike jáde nílùú Àbújá. Bákan náà, ẹ jẹ́ kúrò nílùú Àbújá kí n fẹ̀ kan kí n dé ìpínlẹ̀ Edo. Nínú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ òní, Ṣùwábù ó ti ń bẹ̀bẹ̀ o, ó ní dákun torí Ọlọ́run o, jèbùrẹ́ o, àwọn olùgbẹ̀bẹ̀. Ṣùwábù ti ń bẹ Ọbaṣẹ́kì wípé bàbá, ẹ dákun, ẹ foríjì mí, ṣe bẹ́ẹ̀ mọ̀ tán ọmọ onínàkúnà, ó yẹ gbà mí wọlé o bí ọmọ onínàkúnà, èmi náà ti gba kámú o. Ẹ jẹ́ kú ń bẹ̀. Láti bẹ̀ ni mo ti lọ sí ìlú Èkó. Ìlú Èkó mo ti balẹ̀ gbùdà, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti ń kìlọ̀ o fún gbogbo àwọn tí wọ́n ṣe fọ́nrán àgbéléwò àti fọ́nrán adẹ́rìn-pani tí wọ́n pè ní skìtì. Wọ́n kìlọ̀ fún wọn o, gbogbo àwọn tí wọ́n wọ aṣọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó eléyìí tí wọ́n rí sí lílọ bíbọ̀ ojú pópó nílùú Èkó tá a mọ̀ sí LASTMA, wípé ẹ̀yin tẹ́ ń lo aṣọ wa, á kìlọ̀ fún yín o, ẹni tó bá lu aṣọ wa lọ́nà tí ò tọ́, á fojú winá òfin o. Ìwé ìròyìn Guardian òun ló gbé yẹn jáde. Ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard ní bíbá yìí, àwọn eléyìí wọ́n ti gbé jáde o. Wọ́n ní àbájáde gbogbo làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ nílùú Ṣàgámù, èsì nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdìbò 2023, òun náà ló fà o. Àwọn tẹ́ ẹ kó bọ̀ fún, àwọn tẹ́ ẹ kàdá fún, àwọn náà ni wọ́n wá fi ń jà kiri báyìí o. Inú ìwé ìròyìn Vanguard òun ló gbé yẹn jáde láàárọ̀ ní. Àwọn ọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀ pé èjèèjì tá a máa tẹnu bọ̀, tẹ́yìn náà máa tètí bọ̀, òun náà ni agbéjáde sí yín létí yẹn. Ẹ̀ bá a bá dókè lọ́hùn tá a dé padà, a máa bẹ̀rẹ̀ sí ní máa nà ń bẹ́ lọ́lọ́kan òjọ̀ pé èjèèjì. Ẹ máa pàdé Fẹlẹ́ Sport nígbà tí wọ́n máa fún wa ní ìròyìn eré ìdárayá. Lẹ́yìn náà lèmi náà wá padà wá. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ kú kalẹ̀.
Ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí abala ti ìròyìn eré ìdárayá tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ ti mọ̀ ìṣe wa lábala tá a dé dúró báyìí wípé a máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mànọ́mà kí tí yín má bàa dì sí. Ẹ wò ó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn. Tàbá ti dé abala ibi tá a wà yìí, Fẹ́lẹ́ Sport ni gbogbo èèyàn ń pè mí. Mo ní ìtẹnu bàbá ń bẹ̀, ẹ pè mí, ẹ máa jẹ yín, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe láì dé ìnà pinnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ ká ti lé kẹ́sọ̀ ròde nípa ti àwọn ìròyìn tó ti bá wa wá sóde láàárọ̀ òní. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe wípé lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó máa tàbàyè ṣàlàyé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú èyí tó ṣẹ̀ jáde tó ń gbóná fẹlifẹli ajá balẹ̀ ní níbi tí wọ́n ti gbé ìgbéléwọ̀n, tábìlì ìgbéléwọ̀n bí àwọn orílẹ̀-èdè ṣe ṣe sí, bí wọ́n ṣe gbé wọn jáde ní àná tí ń ṣe ọjọ́bọ̀ Thursday. Ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, wọ́n mà ti já wálẹ̀, wọ́n já sí ipò 40 ní orílẹ̀-èdè àgbáyé látàrí bí wọ́n tún ṣe ṣe dáadáa sí níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tí wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún orílẹ̀-èdè Sao Tome and Principe. Eléyìí ló ní kí àwọn èèyàn máa wòye pé àá, kí ló dé pẹ̀lú gbogbo àṣeyọrí yìí ta tún parí sí ipò kíní pẹ̀lú àmì 15, kí ló wá dé tí a fi já wálẹ̀ lórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde? Ẹ wò ó, àwọn olókùkù yé. Ẹ wò ó, bákan náà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà ní ipò kẹrin tá bá ń sọ̀rọ̀ ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé ìgbéléwọ̀n náà jáde lánàá. Orílẹ̀-èdè Morocco ni wọ́n sì wà lókè téńté o, nígbà tí àwọn orílẹ̀-èdè bíi Senegal, àwọn náà wọ́n já wálé o.
Wọ́n já wálẹ̀ pẹ̀lú ipò 2. Ní báyìí wọ́n ti wà ní ipò 20 ní orílẹ̀-èdè àgbáyé, ṣùgbọ́n wọ́n sì wà ní ipò kejì ní ilẹ̀ adúláwọ̀. Tunisia, àwọn ní ikọ̀ agbábọ́ọ̀lù kan láti ilẹ̀ adúláwọ̀ tí wọ́n ṣe kíni, tí wọ́n sún sókè lórí tábìlì ìgbéléwọ̀n tí wọ́n gbé jáde. Ní báyìí wọ́n ti wà ní, tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n wà ní 31 position, ìyẹn 31, ṣùgbọ́n ní báyìí wọ́n ti wá wà ní 29th position, ìyẹn ipò 29 ni wọ́n wà lásìkò tí a wà yìí. Orílẹ̀-èdè Algeria, àwọn náà ń ṣe bẹ́ẹ̀, wọ́n sì dúró síbi tí wọ́n wà nígbà tí wọ́n wà ní ipò 24. Orílẹ̀-èdè Egypt, wọ́n tẹ̀lé wọn nípò 25. Bákan náà ni wọ́n ṣe mú gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè kọ̀ọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni wọ́n ṣe parí láti ibi bí wọ́n láti bọ́ ṣe tò wọ́n sórí tábìlì ìgbéléwọ̀n tí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó gbé jáde lánàá yìí. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀n òun ti orílẹ̀-èdè Nàìjíríà, bí a ṣe já wálẹ̀ sí ipò 40. Ẹ bá gbàgbé, lóṣù tó kọjá a sún sókè, oṣù 2 sẹ́yìn a sún sókè, oṣù tó kọjá náà a gbéra díẹ̀, ṣùgbọ́n lẹ́nìí lánàá tí wọ́n gbé jáde àti já wálẹ̀ o, ṣùgbọ́n àti mọ ibi tí ọ̀rọ̀ náà máa yọrí sí, bóyá tí èyí tó ń bọ̀ tó bá tún jáde á tún ṣe kíni, á tún gbéra lọ sókè. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè àgbáyé lórí ìgbéléwọ̀n yẹn náà ni o. Orílẹ̀-èdè Argentina ló ṣì wà lókè téńté. Ẹ má gbàgbé pé àwọn ni wọ́n gba ife ẹ̀yẹ ìdíje àgbáyé World Cup, látàrí náà àwọn náà ló ṣì wà ní òkè téńté. Number 1 ni wọ́n ṣì wà. Lẹ́yìn wọn láti rí France, orílẹ̀-èdè Brazil, England àti Belgium. Bí wọ́n ṣe tò tẹ̀lé ara wọn lélẹ́yìí, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápapẹ̀ yẹn nípa ti ìgbéléwọ̀n tí àjọ FIFA gbé jáde níbi tá àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mú ipò 40. Ẹ jẹ́ ká tún mẹ́nu bà ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé wọ́n fi léde bí wọ́n ṣe máa máa ṣe èyí kòtò àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ti ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON, tí ó máa wáyé lórílẹ̀-èdè Côte d'Ivoire ní ọdún tó ń bọ̀. Ní àná ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, ìyẹn CAF, ni wọ́n fi léde wípé báyìí báyìí làwọn ti ṣe kó àwọn orílẹ̀-èdè yẹn kọ̀ọ̀kan sínú àpótí, ìyẹn pot 1, pot 2, pot 3, pot 4. Ṣùgbọ́n àwa orílẹ̀-èdè Nàìjíríà, pot 2 la wà yìí o, níbi tí wọ́n ti kó wa pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan tí àwọn náà ṣe bẹ́ẹ̀ tí wọ́n lámìlaka ní ilẹ̀ adúláwọ̀. Pẹ̀lú eléyìí, ó wá ṣeé ṣe kí orílẹ̀-èdè Nàìjíríà lọ kojú orílẹ̀-èdè Senegal, ìyẹn orílẹ̀-èdè Senegal, orílẹ̀-èdè olùgbàlejò tó fẹ́ gba àlejò ife ẹ̀yẹ náà tó ń wáyé lọ́dún tó ń bọ̀. Côte d'Ivoire, Morocco, Algeria, Egypt, àṣeṣe ká kojú àwọn wọ̀nyí ní ìsọ̀rísọ̀rí tí wọ́n bá parí ẹ̀ tán. Mo sọ fún yín pé pot 2, àpótí kejì tá a wà, wọ́n kó wa pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Ghana, Cameroon, àwọn orílẹ̀-èdè Guinea àti àwọn orílẹ̀-èdè Democratic Republic of Congo, orílẹ̀-èdè olómìnira Mali, Burkina Faso ní gbogbo àjọ wà nínú pot 2. Ẹ wò, tí wọ́n bá parí ẹ̀ tán àti mọ àwọn tá a máa kojú, ṣùgbọ́n ẹ jẹ́ ká hope for the best bí àṣà àwọn eléyìnbó, ká sì gbà á ládùúrà pé ibi tó bá yọrí sí fún wa kó yẹ ibi tó máa rọrùn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, kí n mẹ́nu kúrò nílẹ̀ ilẹ̀ adúláwọ̀, ká tàbàyé lọ sí ilẹ̀ òkèèrè. Bí mo ṣe wá ń lọ sí ilẹ̀ òkèèrè, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Italy, níbi tí ẹnìkan ti ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ó mà ti ń sọ̀rọ̀, Rudi Garcia, ó ti ń sọ̀rọ̀ nípa bí Victor Osimhen bí kò ṣe tí máa dábí ẹdun rọ̀ bí òwe dáadáa ní ilẹ̀ Europe, ìyẹn ní ilẹ̀ Europe àti lórílẹ̀-èdè Italy, látàrí bí kò ṣe tí rí àmì wọn dáadáa níbi àwọn ìfigagbága àti ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti láǹfààní láti wáyé. Ṣùgbọ́n gbóríyìn fún Victor Osimhen ní àná sí èní látàrí bó ṣe ṣe dáadáa nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn nínú ìdíje UEFA Champions League. Òun náà, ẹ má gbàgbé pé òun náà ló gba àmì ẹ̀yẹ ẹni tó ṣe dáadáa jù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, bí ó tilẹ̀ jẹ́ wípé kò láǹfààní láti mi àwọn, ṣùgbọ́n ó gba àmì ẹ̀yẹ yìí. Eléyìí ló wá jẹ́ kí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ sọ pé ẹ wò ó, ẹ lọ fọkàn balẹ̀, àní ẹ lọ fọkàn balẹ̀, Victor Osimhen á sì dábí ẹdun rọ̀ bí òwe. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn góòlù yẹn, tó ń bẹ̀rẹ̀ sí ní gbá wọn wọlé lọ́lọ́kọ̀ọ́jọ̀kan. Kò jẹ́ tuntun mọ́, ó ti ṣe bẹ́ẹ̀ lọ́dún tó kọjá, ní sáà tó kọjá, á tún tẹ̀síwájú ní sáà tá a wà yìí. Victor Osimhen fúnra lára rẹ̀ ó sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ohun ìyàlẹ́nu bíi kàyéfì ló sì ń jẹ́ fún mi pé lásìkò yìí mi ò tí ì mi àwọn bíi 3 sí 2 látìgbà tá a ti bẹ̀rẹ̀ sáà yìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wò ó, Kò yé mi gangan, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé tí n bá ń tẹ̀sọ́wọ́ wájú báyìí, màá gbìyànjú láti mi àwọn kó tó di pé sáà yìí ó bọ́ sí abala kejì tí yóò fi máa tẹ̀síwájú. Victor Osimhen òun ló sọ eléyìí láti fi èsì sí ìgbésẹ̀ rẹ̀ àìtí gbá góòlù kan wọlé látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ní sáà tí a wà yìí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lọ́pàá ti Victor Osimhen àti ikọ̀ Napoli. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan náà wà níbẹ̀ o, Victor Boniface. Lánàá, ẹ mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé nínú ìdíje Europa League, ìpele àkọ́kọ́ ni ó ti wáyé lánàá. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Boniface ó ṣe gudugudu méje yàyà mẹ́fà o níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen bí wọ́n ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0. Ohun ìyàlẹ́nu tó wá wà níbẹ̀ ni pé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wa, ìyẹn Victor Boniface, ó ṣe ìrànlọ́wọ́ kan, ó tún gbá góòlù kan wọlé lórí pápá lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Sweden. Ẹ wò ó, yọrí sí àmì ayò 4-0 ni o. Victor Boniface ni ó ti wá fi ìtàn balẹ̀ báyìí gẹ́gẹ́ bí ẹni tó ti gbá góòlù 6 wọlé, ìrànlọ́wọ́ 3 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 6 tó ti láǹfààní láti kópa lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Bayer Leverkusen, níbi gbogbo ìdíje tí wọ́n ti láǹfààní láti kópa níbẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ ti Boniface. Lánàá náà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ Europa League ní ti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí wọ́n láǹfààní láti kojú wọn. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù tí Liverpool kojú lánàá. Ikọ̀ agbábọ́ọ̀lù LASK ní agbábọ́ọ̀lù yìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n bí sí ìlú Australia. Kí lorúkọ rẹ̀? Tobias Lawal lórúkọ agbábọ́ọ̀lù yìí, ẹni tí bàbá rẹ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n bí fún bàbá rẹ̀ jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n wọ́n bí sí orílẹ̀-èdè Australia fún ìyá kan tó wà ní Australia. Ìyàwó bàbá ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti wá ṣe bẹ́ẹ̀, òun náà kópa lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú kọ Liverpool, ṣùgbọ́n ó ṣọ́lé, aṣọ́lé ni goalkeeper lánàá, ó fìdí rẹmi, wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ Liverpool, àmì ayò 3-0 ló fi jẹgba lọ́wọ́ ikọ̀ Liverpool. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Eléyìí ní Andre Onana, òun ló máa mú mi lọ síbẹ̀. Òun ló doríkodò, ló ṣe bí ẹni pé nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan ṣe lóòótọ́ o. Òun ló ti wá sọ mímọ̀, ó ti fi ọ̀rọ̀ léde wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dúdú yìí, mo ti gbà wípé èmi gangan fúnra lára mi ò tí ì ṣe dáadáa tó bí àwọn èèyàn ṣe ń rò ó kí n ṣe dáadáa tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, látàrí bí mo ṣe ń ṣiṣẹ́. Ọlọ́run jẹ́ ká ṣiṣẹ́ o láṣọba mi aláwòrán bí, látàrí bí mo ṣe ń ṣe àwọn mistake, àwọn ọ̀nà tí àwọn nǹkan míì tí ò dáa tí mo ń gbà tí mo ń ṣe lórí pápá, èyí tó ń ṣe okùnfà fún ikọ̀ agbábọ́ọ̀lù mi, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló jẹ́ kí Andre Onana máa sọ̀rọ̀ pé ẹ wò ó, mo ní láti jáwé sóbì mi, mo ní láti máa ṣe dáadáa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí n bá ti láǹfààní láti máa ṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sọ eléyìí látàrí bí ikọ̀ Liverpool bí wọ́n ṣe bí ikọ̀ Manchester United bí wọ́n ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ Bayern Munich láàrin ọ̀sẹ̀ yìí pẹ̀lú àmì ayò 4-3. Ẹ má gbàgbé pé àṣìṣe tí a ṣọ́lé yìí ṣe ló ṣe okùnfà bí wọ́n ṣe fìdí rẹmi níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ kí tí wàá fún yín lélẹ́yìí. Ó di orílẹ̀-èdè Spain, Xavi Hernandez, ẹ mọ̀ dáadáa, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ó mà ṣe o, Liverpool ṣe máa ń kó sí mi láàánú láàárọ̀ yìí báyìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Xavi Hernandez, ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí o pẹ̀lú ọdún kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ti wá di ọdún 2025 báyìí kí àdéhùn ẹ̀ tó tẹnubọ epo. Ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, òpin sáà tá a wà yìí ni àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, wọ́n ti kéde ìgbésẹ̀ wípé Xavi Hernandez, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹ̀síwájú, ó ti pinnu lọ́kàn ara rẹ̀ láti fẹsẹ̀ rẹ̀ lójú sí. Òun fúnra lára sọ di mímọ̀ wípé ó ní àwọn àkànṣe iṣẹ́ kan tóun ń ṣe lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, torí ìdí náà lòun ṣe ṣe kíni lòun ṣe ṣèpinnu yìí láti tẹ̀síwájú. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa wò ó bí ọ̀rọ̀ náà ṣe máa jẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nígbà tí akọ́nimọ̀ọ́gbá wọn ti fẹ́ iṣẹ́ wọn lójú sí. Ẹ wo ẹnìkan tó tún ní ṣe pẹ̀lú ikọ̀ Barcelona, ẹni tí wọ́n ti rà, ìyẹn Victor Roque, ẹni wọ́n ti gbé wọlé o, ṣùgbọ́n wọ́n ti rà á sílẹ̀, ó sì wà lórílẹ̀‐èdè Brazil báyìí. Ó ṣeé ṣe kó gbórí wọlé ní oṣù kínní ọdún tó ń bọ̀ àbí láàrin oṣù kẹfà ọdún tó ń bọ̀. Ní báyìí ó ti wá gbé injury nínú ikọ̀ agbábọ́ọ̀lù tó sì wà báyìí báyìí báyìí. Eléyìí ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n gbé jáde pẹ̀lú ọmọlanke lánàá lórí pápá látàrí ìfarapa tó ní, kò ṣe kò lè fẹsẹ̀ rìn fúnra rẹ̀. Eléyìí ló ti dàbí ìbànújẹ́ ọkàn lápá kan fún ikọ̀ rẹ̀ tó ń ṣojú fún lọ́wọ́lọ́wọ́ àti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ mọ̀ dáadáa, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹ mọ̀ Martin Odegaard, òun ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé òun ni ó máa jẹ́ agbábọ́ọ̀lù tó ń gba owó jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal látàrí bó ṣe ṣèpinnu láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí pẹ̀lú àdéhùn ọdún 5. Ó ti wá di ọdún 2028 kí àdéhùn tó tọwọ́ bọ̀ yìí kó tó tẹnu bọ epo. Eléyìí ló jẹ́ kí wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe tọwọ́ bọ̀ ìwé àdéhùn tuntun yìí, Martin Odegaard òun ni yóò máa jẹ́ agbábọ́ọ̀lù tí yóò máa gbowó jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal lórílẹ̀‐èdè England. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ ká fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ míì ní láǹfààní láti máa dárúkọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ṣùgbọ́n tí wọ́n bá ti ń fi hàn yín lójú amóhùnmáwòrán yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe wáyé lánàá nìyẹn nínú ìdíje UEFA Europa League tí ó wáyé lánàá. Màá máa láǹfààní láti mú àwọn èèyàn àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó ní kìmí níbi ìfẹsẹ̀wọnsẹ̀. AS Roma, wọ́n lọ ṣe bẹ́ẹ̀, wọ́n kí Sheriff nílé, wọ́n nà wọ́n àmì ayò ẹyọ kan, 2-1 ló fi na Sheriff mọ́ ilé wọn. Èyí tó tún ṣe bẹ́ẹ̀, Ajax, wọ́n gbá àmì ayò 3-3 pẹ̀lú Marseille ní ilé Ajax ní o, 3-3 nìyẹn padà yọrí sí. Ikọ̀ tó tún ní ṣe pẹ̀lú ikọ̀ kan tí wọ́n lórúkọ dáadáa, West Ham, àwọn náà wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi jáwé olúborí. Liverpool náà, àwọn náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi lọ na ikọ̀ agbábọ́ọ̀lù LASK mọ́ ilé lánàá. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ nìyẹn ẹ ti rí lójú amóhùnmáwòrán yín. Àsìkò ní ògbà mí ní ìbáni kí n máa mú wá fún yín lọ́lẹ́kọ̀ọ́ jọ̀kan, ṣùgbọ́n òun náà lẹ ti rí lójú amóhùnmáwòrán yín yẹn. Èyí tó bá jẹ́ ti ikọ̀ agbábọ́ọ̀lù tẹ̀ ń ṣojú fún bẹ́ẹ̀ àbí ìtẹ̀ nífẹ̀ẹ́ sí, ẹ máa mú kẹ máa dì mú lápá abẹ yẹn. Ẹ wo oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Àjọṣe wa ò ní bàjẹ́. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, ẹ kára yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ nígbà pẹ́nátì wọ tróyìn o, wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn, wọ́n dẹ̀ ní wá wọ ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín tí wọ́n bá lọ wò ń kọ́ fún àǹfààní yín àti tèmi ló máa jẹ́ o. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ láyé, mo dáhùn lóhùn. Àwọn kan pè mí Fẹ́lẹ́, mo dáhùn. Àwọn kan wò mí ṣùṣù, wọ́n pè mí ní Fẹ́lẹ́ Sports. Tá bá ti dá abala tá a wà yìí, mo ní ìtẹnu yín bá bà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní ṣe. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó àwọn abánidọ́rẹ̀ẹ́ wa, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà látọ̀dọ̀ Fẹ́lẹ́ Sports. Ó dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá ilé tí Fẹ́lẹ́ tó mú wá fún wa ní òwúrọ̀ òní yìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Pàápàá jùlọ, ó dá mi lójú wípé orílẹ̀-èdè Nàìjíríà, ibi tá a já wálẹ̀ á padà já sókè náà ni.
Bóni ti rí ọ̀la ò rí bẹ́ẹ̀, ó dá mi lójú bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwa náà káwa máa gbìnàyà lórí àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan ìjèjì eléyìí tá a ti mú wá ní àárọ̀ òní yìí, bó ṣe ń lọ nínú àwọn ìwé ìròyìn wa láàárọ̀ òní yìí. Ibo lọ̀nà kọ́kọ́ fẹ́ gbé mi yà? Láti inú ìwé ìròyìn Daily Trust òun lọ̀nà kọ́kọ́ fẹ́ gbé mi yà láàárọ̀ òní yìí, níbi tí gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn gómìnà Chukwuma Soludo, tó ti kéde wípé ẹ̀kọ́ ọ̀fẹ́ yóò wà ó fún gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé iléèwé girama onípele àkọ́kọ́, ìyẹn nọ́sírì títí di JSS 3. Ìgbà tó kéde rẹ̀, Soludo ló kéde lé ní iléèwé kan tí wọ́n pè ní Premier Primary School tó wà ní Obosi ní ọjọ́bọ̀ Thursday àná. Òun ni Soludo ló ti ń kéde ìyé. Òun ní ìṣèjọba òun ló jẹ́ wípé àwọn yóò mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn o, wípé kò ní sí ọmọ kọ́mọ kan o eléyìí tó jẹ́ pé ó wà láàárín iye ọjọ́ orí ọmọ tó jẹ́ kó wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ sí iléèwé girama onípele àkọ́kọ́ tí ò ní ní àǹfààní àti orí ọ̀fẹ́ láti ṣe kíni, láti ní ẹ̀kọ́ tó yè koro tó sì máa jẹ́ ẹ̀kọ́ ọ̀fẹ́. Bó ṣe ń kéde léyìí fún gbogbo àwọn tí wọ́n wà ní ètò ẹ̀kọ́ àti fún gbogbo òbí pátápátá, òun náà ni inú wọn dùn. Ó ní ẹtúnṣe yẹn lé ní o. Ó ní èjì ibẹ̀ ní wípé gbogbo àwọn nǹkan tó tó àti ohun tó yẹ láti pèsè fún gbogbo àwọn olùkọ́ tí yóò máa kó àwọn ọmọ yìí, òun náà ni àwọn yóò pèsè rẹ̀ fún wọn, pàápàá jùlọ wípé àwọn yóò rí wípé àwọn kún wọn lọ́wọ́ láti lè jẹ́ kí gbogbo àwọn ọmọ tí wọ́n bá ní ẹ̀bùn kan tàbí ìkejì látọ̀dọ̀ Elédùà wá, kí wọ́n lè ṣe àwárí àwọn ọmọ náà. Nígbà tó ń kéde ọ̀rọ̀ yìí ní àná òde òní, ó ní gbogbo ìgbésẹ̀ yìí òun ni àwọn yóò gbé lábẹ́ ìṣèjọba òun láti lè ṣàwárí gbogbo àwọn ọmọ eléyìí tí Ọlọ́run jogún ẹ̀bùn fún láti lè gbé ìpínlẹ̀ Anambra, láti lè gbé ìpínlẹ̀ náà ga lọ sí ìpele eléyìí tó dára jù ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti jákèjádò àgbáńlá ayé. Ẹ jẹ́ kúrò níbẹ̀ kí n wọ ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ dé dúró sí lórí ọ̀rọ̀ Mohbad o. Tá ò bá gbàgbé, lóṣù yìí, ìyẹn ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí, òun ni ògùn ńlá kan àti ìràwọ̀ ńlá kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ọ̀kan lára àwọn gbajúgbajà akọrin tàkasúfèé tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, torúkọ rẹ̀ ń jẹ́ Ìlérí Olúwa Promise Alọ́ba, òun ló fi lẹ̀ ṣaṣọbúra o tí ó tàtẹ́rù pa láti ìgbà yìí. Òun ni ọ̀rọ̀ àhesọ lóríṣiríṣi ló ti ń lọ lọ́tún àti lọ́sìn lórí ikú ọmọkùnrin náà. Lánàá òde òní lákàròyìn wípé àwọn ọlọ́pàá tí wọ́n ṣe ìwádìí lórí ọmọkùnrin náà, tí wọ́n ti wú òkú ọmọkùnrin náà jáde láti ṣe ìwádìí nínú àgọ́ ara rẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, arábìnrin Promise Alọ́ba tó jẹ́ màmá sí arákùnrin Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, òun ló ti ń pariwo tó ń rawọ́ bẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀ o. Ẹ mọ̀ wípé ẹni tí ò ní ìyá kò lè dé gbẹ̀yìn. Nígbà táwọn sì ti ní ìjọba báyìí, ó di dandan o kí wọ́n wá ṣe kí ni o, kí wọ́n wá gba òun lẹ̀ o. Nígbà tí arábìnrin yìí ó ń sọ̀rọ̀ lásìkò tó ń gbàlejò àwọn ọ̀tọ̀kùlúùlú, ó gbàlejò ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ oníṣe àti ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyẹn aṣòfin àgbà Eliza Abo, àti ọ̀kan nínú àwọn tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó, lásìkò tí àwọn wọ̀nyí tí wọ́n ṣe àbẹ̀wò sí àwọn mọ̀lẹ́bí náà lọ́jọ́bọ̀ Thursday àná nílùú Èkó. Òun náà ni arábìnrin òun náà ló ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí, ó sọ̀rọ̀ gangan lédè Yorùbá ni o. Oníṣẹ́ rí arákùnrin tí wọ́n pè ní Naira Marley tó ní Marlians Record, òun ló dá òun lójú wípé ó náwó o nínú ikú ọmọ òun, òun ò sì lè lọ fà á jáde bí ó bá ṣe wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ó bá òun fà á jáde. Nígbà tó ń ṣàlàyé, oníṣẹ́ rí Mohbad tó jẹ́ ọmọ òun yìí, ó máa ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan fóun wípé Naira Marley yìí òun ní máa ń dúnkokò mọ́ òun ní gbogbo ìgbà wípé òun yóò pa òun. Nígbà tó sì dúnkokò mọ́ òun, òun lọ́mọ òun sì fò sánlẹ̀ tó ṣe aláìsí. Ó sì dá òun lójú wípé Naira Marley ó náwó nínú ikú ọmọ òun. Ó ní bákan náà Wípé ọmọ òun yìí, ó tún jẹ́ kó di mímọ̀ fún òun wípé àjọ NDLEA, ìyẹn àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n fún òun lómi kan mu nínú omi kan tí wọ́n rọ sínú ike, wípé látìgbà tó ti fún òun lómi ìmọ̀ye òun lára òun kò ti jí pépé mọ́ o. Arábìnrin Promise Alọ́ba yìí, òun ló ti wá ń rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun o, ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ yà yóò jẹ mí gbé o, ẹ bá ń gbé Naira Marley, ó dá mi lójú ó nọwọ́ nínú ikú ọmọ òun, ìyẹn Mohbad. Ìyá Mohbad òun ló ṣe lè jáde láàárọ̀ òní o. Nínú ìwé ìròyìn Daily Post náà bákan náà, tá ò bá gbàgbé, ní ìjẹta oníjẹta yìí, òun ló jẹ́ wípé bí wọ́n ṣe ń dunnú nílùú Àbújá, òun náà ní ìpayín keke ló bẹ́ sílẹ̀ ní ìpínlẹ̀ Kano, látàrí wípé kí ni, látàrí ilé ẹjọ́ eléyìí tó ń rí sí awuyewuye èsì ìdìbò ní ìpínlẹ̀ Kano tí wọ́n fi ṣe kí ni, tí wọ́n fi gba agbára lọ́wọ́ ẹni tó wọlé níbẹ̀, ìyẹn gómìnà Yusuf látinú ẹgbẹ́ òṣèlú NNPP, tí wọ́n gbé agbára òun lé ẹni tó ń díje dupò látinú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́, wípé òun ló ṣe kí ni, òun ló wọlé gẹ́gẹ́ bí gómìnà náà. Ní kété tí wọ́n fi ṣe tí wọ́n gbọ́ eléyìí, òun ni gómìnà náà ló pawọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá láti kéde kónílé ó gbélé ní ìpínlẹ̀ Kano fún odindi wákàtí 24, ìyẹn odindi ọjọ́ kan. Ní báyìí, òun wá ní ìjọba ìpínlẹ̀ Kano, wọ́n ti pàṣẹ látọwọ́ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn gómìnà Abba Kabir Yusuf, wípé kó ní kálukú kó padà sẹ́nu iṣẹ́ wọn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn SP Abdullahi Haruna Giyawa, òun ló jẹ́ kí lè di mímọ̀ fún àwọn akọ̀ròyìn pé nǹkan ti ń padà ṣẹnure bọ̀ ní ìpínlẹ̀ Kano. Àmọ́ ibi ọ̀rọ̀ yóò fì sí lórí ọ̀rọ̀ ẹni tí yóò wà lórí ìtẹ́ gẹ́gẹ́ bí gómìnà láàrin ẹgbẹ́ òṣèlú NNPP àti ẹgbẹ́ òṣèlú APC, òun náà lájẹ́ kẹ́ ẹ máa mọ̀ nígbà tí ilé ẹjọ́ tó bá yanjú ọ̀rọ̀ náà tán. Nínú ìwé ìròyìn The Nation, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ o, ẹ wá wò ó, kò wá bọ̀ mọ́ báyìí o, ó ti dé tán báyìí. Tá ò bá gbàgbé, ní ọjọ́ 5 sí ọjọ́ 6 nínú oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yé, òun ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, ni wọ́n kéde ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2 tí ẹgbẹ́ òṣìṣẹ́ TUC tí wọ́n papọ̀ mọ́ lẹ́yìn tí wọ́n ṣe ìwọ́de àti ìyanṣẹ́lódì yìí tán. Òun náà ni wọ́n tún wá kéde ọjọ́ 21 fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà láti fún wọn ní ìgbèdéke ọjọ́ tí wọ́n yóò gbọ́dọ̀ ṣe láti ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, wípé lẹ́yìn ọjọ́ 21 yìí tí ìjọba àpapọ̀ tí ò bá lè gbé ìgbésẹ̀ lórí nǹkan ọ̀hún, àwọn yóò yanṣẹ́lódì gbogbogbò pátápátá o. Àmọ́ ní báyìí, lọ́jọ́ òní gangan gangan, ọjọ́ Jímọ̀ òní, òun lọ́jọ́ 21, òun ló gbé báyìí o. Ọjọ́ 21 eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti gbé ìgbésẹ̀, òun náà ni wọn ò tí ì gbé ìgbésẹ̀ lé lórí o. Àmọ́ lọ́wọ́ báyìí, àwọn òṣìṣẹ́ NLC wọn náà wọ́n sì ń retí àṣẹ o láti ọwọ́ àwọn olórí wọn, àwọn ìyẹn ìgbìmọ̀ tó ń ṣàkóso àjọ NLC náà láti ìlú Àbújá. Òun náà ni wọ́n sọ lánàá yìí o. Ẹni tó jẹ́ olórí ẹ̀ka eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìkànsíra ní nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà, Benson Upah, òun náà ló sọ̀rọ̀ yìí jáde o. Ó ní àwọn ń retí látọwọ́ àwọn tó jẹ́ ọ̀gá lọ́gàá àti àwọn olórí nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà láti lè mọ ìgbésẹ̀ tó kàn, yálà bóyá kí àwọn gùn lé ìyanṣẹ́lódì ni o àbí àwọn ò ní gùn lé ìyanṣẹ́lódì. Àmọ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé níyì òun náà ni ìgbèǹdéke tí wọ́n fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fẹnu sọlẹ̀, àwọn ò tí mọ ìgbésẹ̀ tó kàn táwọn yóò gbé. Ní kété tí àwọn yóò bá mọ ìgbésẹ̀ tó kàn, àwọn yóò gbọ́ látẹnu àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá sí wọn nínú ẹgbẹ́ NLC náà. Nínú ìwé ìròyìn The Nation yẹn náà bákan náà, òun ni ìròyìn ló ti fi léde fún wa o. Tá ò bá gbàgbé, ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ní kété tí wọ́n kéde Nyesom Wike gẹ́gẹ́ bí alákòóso Fún ìlú Àbújá, òun ló ti ṣèkìlọ̀ wípé gbogbo àwọn tó bá ní dúkìá nílùú Àbújá tó jẹ́ pé ìjọba àpapọ̀ ó fún ọ ní dúkìá, ọwọ́ àgbè tìṣẹ́gbẹ̀ kan, wípé gbogbo dúkìá yẹn pátápátá òun náà ni àwọn máa gbà ó, táwọn sì máa gbé, àwọn máa ṣe kí ni, àwọn máa gbẹ́sẹ̀ lé o. Ká wá sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ṣe bóun ni ọmọlúàbí bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe, òun ni Wike ṣe báyìí o. Wike ti ṣe ọmọkùnrin o, ó ti gbé ìgbésẹ̀ ọ̀ká ìmọ̀ye àwọn dúkìá tó jẹ́ ti tàwọn gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti tó jẹ́ tàwọn alákòóso tẹ́lẹ̀ rí, pàápàá jùlọ tó jẹ́ ti àwọn aṣòfin àgbà tẹ́lẹ̀ rí àti àwọn ọ̀tọ̀kùlúùlú àti àwọn tó jẹ́ ti iléeṣẹ́ ńláńlá àti kéréje eléyìí tó wà nílùú Àbújá, òun ni wọ́n ti gbẹ́sẹ̀ lé o. Pàápàá jùlọ wọ́n sọ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní eléyìí dúkìá kan nínú àwọn tó jẹ́ dúkìá ti Liyel Imoke àti Joshua Dariye tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà Cross River àti gómìnà Plateau, òun ni àwọn gbẹ́sẹ̀ lé o. Wọ́n ní pàápàá jùlọ eléyìí tí wọ́n fún ẹni tó jẹ́ ọ̀gá àgbà nínú ètò adájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Kanu Agabi, wọ́n gbẹ́sẹ̀ lé, àti ti Peter Obi tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ rí, wọ́n ti gbẹ́sẹ̀ lé báyìí, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn tó ti wá padà jẹ́ ti ìjọba. Wọ́n ní díẹ̀ báyìí òun ló fi dín ní 200 nínú àwọn dúkìá eléyìí tí wọ́n gbà nílùú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá ní kò mọ́ o lórí àwọn ti ẹ̀ka òṣèlú nìkan, ó ní pàápàá jùlọ láàrin àwọn iléeṣẹ́ ńláńlá, ọgbẹ́sẹ̀ létí tàwọn iléeṣẹ́ ńláńlá náà lóríṣiríṣi. Ọgbà ti ìkan lọ́wọ́ iléeṣẹ́ tí wọ́n pè ní Trade Bank, Wema Bank, Julius Berger àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Nínú ìwé ìròyìn The Nation ló gbé yẹn jáde láàárọ̀ ní. Ẹ foríjì mí o, mi ò mọ̀ọ́mọ̀ o, ọmọdé ló ń ṣe mí o, èmi kọ́ mo ṣe léyìí. Ṣùwáìbù ó ti ń dọ̀bálẹ̀ bẹ̀bẹ̀ lọ́wọ́ Ọbaṣẹ́kẹ̀. Ìwé ìròyìn National Trumpet òun ló gbé yẹn jáde báyìí o. Tá ò bá gbàgbé, láàrin bí ìgbà kan sẹ́yìn òun ló ti ń jẹ́ fàákàjà ń bẹ́ sílẹ̀ láàrin gómìnà àti igbákejì rẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Godwin Obaseki tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó àti igbákejì rẹ̀ Philip Shuaibu. Òun ló ti wá sọ̀rọ̀ jáde o lọ́jọ́bọ̀ Thursday àná ní Benin City. Ibẹ̀ ló ti ń rawọ́ ẹ̀bẹ̀, ó ní ẹ wò ó, mo ti káwọ́ sókè o, mo ti gbà fọ́gàá mi gómìnà Obaseki, mo bẹ̀bẹ̀ o, ẹ dákun, ẹ jébùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ọmọdé òní mọ kinní kan jẹ kó má ṣe kinní kan mọ́ lọ́wọ́ o. Bó ṣe ń sọ náà nìyẹn, ó lóun ti ń rawọ́ ẹ̀bẹ̀, òun ti ń bẹ gómìnà Obaseki báyìí o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bó ṣe kù ọdún kan káwọn gbé ìjọba lẹ̀ báyìí, òun náà lòun náà ti ń wà rò pé àhán ó dáa káwọn ṣe dáadáa báwọn ti ṣe dáadáa láti ìbẹ̀rẹ̀, káwọn sì parí rẹ̀ dáadáa gẹ́gẹ́ bí ojú ìwòye àwọn èèyàn ní ìpínlẹ̀ náà. Tá a bá gbàgbé, ìkan nínú àwọn tó jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP lánàá òde òní ní ìjẹta, òun ló sọ tó sì bá ìròyìn àná jáde wípé bí ẹgbẹ́ òṣèlú PDP tí wọn ò bá ṣọ́ra látàrí gbogbo ìgbésẹ̀ lè tí Shuaibu ń gbé lọ́nà àti lè ṣe kíni kóun náà bá lè di gómìnà ní ìpínlẹ̀ Ẹdó yìí, òun ló ṣeé ṣe o kí ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n sọ ìbò nù. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Shuaibu ó ti ń rawọ́ ẹ̀bẹ̀, ó ní Ọbaṣẹ́kẹ̀, torí Ọlọ́run, ẹ jèbùrẹ́sà, ẹ mọ̀ ẹgbẹ́ yín náà lọ̀gá mi, bí mo dẹ̀ ṣe wàyé, mo ṣe kí ni o, mo jẹ́ olóòótọ́ sí yín dáradára. Àwọn akọ̀ròyìn wọ́n tún bí léèrè, wọ́n ní yẹsà, wọ́n ní ẹ kó kúrò nínú ọ́fíìsì yín tuntun, ẹ tún wá kó sọ́fíìsì tuntun. Ó béèrè pé ṣé ẹ ti wà ń bẹ̀ ni? Ó dá àwọn akọ̀ròyìn lóhùn, ó ní lóòótọ́ ni àwọn ti wà ń bẹ̀ o, ṣùgbọ́n iṣẹ́ sì pọ̀ táwọn ó ṣe ń bẹ̀. Ó ní pàápàá jùlọ gómìnà Ọbaṣẹ́kẹ̀ ó mọ̀ nípa ọ́fíìsì tuntun eléyìí tí òun wàyé. Ẹ wò díẹ̀ tó níbẹ̀ yẹn lápàbẹ̀, ẹ jẹ́ ń fò lọ sí apá bòmíì. Bí mo ṣe kúrò ní Ẹdó, ibi mo balẹ̀ gùdẹ̀ sí, ẹ rí i pé mo ti ń padà bọ̀ ńlé díẹ̀díẹ̀. Ìlú Èkó ni mo balẹ̀ sí báyìí o. Ẹni tó àwọn tó jẹ́ alákòóso fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà tó ń rí sí lílọ bíbọ̀ ọkọ̀ lójú pópónà ní ìpínlẹ̀ Èkó, èyún LASTMA, ni wọ́n ti kéde o wípé lílo àwọn aṣọ wọn nínú àwọn fọ́nrán eléyìí tó jẹ́ títà àgbéléwò ni o, tàbí àwọn fọ́nrán adẹ́rìnpòṣónú eléyìí táwọn èèyàn ṣe lórí ẹ̀rọ.
Alátagbà káàkiri wípé lílu aṣọ wọn báyìí, àwọn ti fòfin dè wípé ẹni tó bá lu aṣọ wọn lọ́nà tí ò tọ́, àwọn á fọwọ́ òfin gbé o. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà àwọn LASTMA nìyé ìyún Ọ̀gbẹ́ni Bọ́lájí Ọ̀rẹ́ Àgbà, òun ló jẹ́ kélé di mímọ̀ o lásìkò tí ó wà pẹ̀lú àwọn kan. Ó ní ẹnikẹ́ni tí ò bá máa lu aṣọ wọn, tí ò bá lè tẹ̀lé òfin tí wọ́n là kalẹ̀ ní ìlú Èkó ní ọdún 2015, tó pẹ̀lú òfin tí wọ́n fi dá àjọ yìí sílẹ̀, wípé onítọ̀hún báyìí òun ni yóò fi ná wíjú òfin o. Ó sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn kan sọ̀rọ̀ níbi tí wọ́n ti ṣe fọ́nà àgbéléwò kan tí wọ́n pè ní Gbogbo Lòwò. Ibẹ̀ náà ló ti ń bá wọn sọ̀rọ̀, tó sì ti ń kìlọ̀ fún àwọn tí wọ́n lo aṣọ wọn wípé ẹ lè borúkọ wa jẹ́, ẹni báyìí lè fẹ́ wá borúkọ wa jẹ́, kẹ́ ẹ tó borúkọ wa jẹ́, àwọn bójú yín jẹ́ pẹ̀lú òfin ni o. Nínú ìwé ìròyìn The Nation olóògbé yẹn jáde ní àárọ̀ òní. Ẹ jẹ́ padà wá sílé, ilẹ̀kẹ̀ má já sí bí má já sọ̀tún, ibì kan náà ni ó já sí o. Tá a bá wí fọ́mọ ẹni, ọmọ ẹni agbọ́ o, ń bá a sọ̀rọ̀ fọ́mọ ẹni, ọmọ ẹni àgbà o. Òun ló dífá fún ìròyìn tí mo fẹ́ gbé jáde láti inú ìwé ìròyìn Vanguard yìí. Wọ́n ní tá ò bá gbàgbé, a ṣe ìdìbò gbogbogbò lọ́dún 2023 tá a wà yìí àtẹlẹ́ tá a ṣe ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní lóòótọ́ àti lódodo, ètò ìdìbò tá a ṣe lọ́dún 2023 yìí, ó ti wá, bẹ́ẹ̀ ni ó ti lọ o. Wọ́n ní nígbà tí wọ́n fẹ́ ṣe àsìkò tí wọ́n fẹ́ ṣe ìdìbò yìí, òun làwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan òjọ̀kan èjèèjì ni wọ́n padà kọbẹ kóbọn káàkiri tí wọ́n kó lé àwọn ọ̀dọ́ langbalangba lọ́wọ́. Àwọn ọ̀dọ́ langbalangba tí wọ́n kó lé lọ́wọ́ yìí, lọ́nà àti lè máa jà fún wọn, lọ́nà àti ra ààbò, lọ́nà àti ṣe ohunkóhun tó wù wọ́n láti lè ṣe kíni, láti lè ní agbára ní gbogbo ọ̀nà. Ó wá sọ nínú ìròyìn wípé ọ̀kẹ́ àìmọye àwọn ọ̀dọ́ ni wọ́n ti sọ ẹ̀mí wọn dànù látàrí wípé nǹkan yìí eléyìí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n wá sọ nínú ìròyìn yìí, wọ́n ní bí gbogbo làásìgbò eléyìí tó ń ṣẹlẹ̀ nílùú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn yìí, ó ní o àbájáde nǹkan tá a gbìn lásìkò ìdìbò ṣèbó òun náà lélẹ́yìí, nígbà tó jẹ́ wípé àwọn tó jẹ́ òṣèlú wọ́n pínbọn, wọ́n padà, bẹ́ẹ̀ ni wọ́n pín ọ̀bẹ lé àwọn ọ̀dọ́ langba lọ́wọ́. Ohun tẹ́ ẹ pín lé wọn lọ́wọ́, ṣèbó òun náà ni wọ́n ń lò yìí. Wọ́n sọ nínú ìròyìn yìí, wọ́n ní tá a bá gbàgbé nínú àkọsílẹ̀ eléyìí tó pọ̀ jù lásìkò ètò ìdìbò yìí, wípé tá a bá ń sọ ní pé kí wọ́n máa jápò tí ìdìbò gbé ní ìpínlẹ̀ Ògùn, wípé ìlú Ṣàgámù yìí òun ló pọ̀ sí jù. Ọ̀ní tá a bá ń sọ wípé kí wọ́n dáná sun àpótí ìdìbò, wípé ìlú Ṣàgámù yìí òun náà ló pọ̀ sí jù o. Wọ́n ní tá a bá ń sọ wípé káwọn èèyàn hùwà jàǹdùkú lásìkò ètò ìdìbò, wípé ìlú Ṣàgámù yìí òun náà ló pọ̀ sí jù. Ọ̀wá ni àwa ń sọ̀rọ̀ lórí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tí wọ́n da ìlú Ṣàgámù láàmú. Wọ́n ní iṣẹ́ ti gbàgbé ohun tẹ́ ẹ kó lé wọn lọ́wọ́ ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Ọ̀nà àwọn ọlọ́pàá wọ́n tún wá ń gbìyànjú. Ọ̀nà àwọn tó bá mú láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3, wọ́n ní àṣẹ ti bì kan wá, wọ́n á jù wọ́n lẹ̀. Àbájáde rẹ̀ rèé o, ohun abágbìn òun náà la máa ká o. Àwọn wá ń da orílẹ̀-èdè láàmú, wọ́n ń da ìpínlẹ̀ Ògùn láàmú, wọ́n ń da ìlú Ṣàgámù láàmú. Ìwé Vanguard òun ló gbé yẹn jáde ní àárọ̀ níyì. Ẹ jẹ́ kí n fìyẹn kí n fi káàdì ẹ̀ ní apá ibi báyìí, nítorí tí n bá ní kí n mọ̀ ka àwọn ọ̀rọ̀ yẹn bó ṣe ń tì mí sọ́wọ́ wájú tó sì mí sọ́wọ́ wájú, àkókò fẹ́ẹ̀ lọ púpọ̀. Àmọ́ ká bá máa dára wa lágara, ẹ jẹ́ ti ẹ kí n ti bọ ọbẹ̀ yẹn fún ti àárọ̀ níyì. Ẹ bá ń bá dìde díẹ̀ tí a dókè lọ́hùn tí mo dá tọ́ mi tí mo padà dé, ó ní àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ ká yànnà náà. Fẹ́lẹ́ náà ó darapọ̀ mọ́ mi, àjọ yànnà náà. Tá a bá yànnà náà tán, a ó máa dágbére kó tó di pé a lọ láàárọ̀ níyì. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní Gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmigbọ́nmi, kọ̀ọ̀kan tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo òṣèré, ẹ má mísì ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì Ohùn Ará Ìlú tá mú ọ̀rọ̀ àlàáfíà lókùnkúndùn, Peace làwọn eléyìnbó ń pè bẹ́ẹ̀. Ìkànnì wo ni mò ń pèrè ẹ̀? Ìkànnì BGI TV ní Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ ṣe fún àdúró tiyín láti gbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, ètò Ojúmọ́ Aláyọ̀. Mo lérò pé ẹ ti jẹ̀gbádùn gbogbo àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ lágbo ti ìròyìn eré ìdárayá ńkọ́, ẹ mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa àti mú wá fún yín lápá bẹ̀yẹn. Ibi tá a wá kọ́gun dé báyìí, òun ni ibi tá a ti máa jíròrò lórí ìròyìn kan tàbí ìkejì èyí tá a ti láǹfààní láti pẹ̀kẹ́lù lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Bákan náà, ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Ẹ má gbàgbé láti fi àwọn àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section wa lórí èyíkéyìí ìròyìn èyí tẹ́yin fẹ́ bá wa dá sí ta ti láǹfààní láti mú wá sí etí ìgbọ́yín. Ẹ̀yin ní èrò kan tàbí ìkejì tẹ́ fẹ́ fi bá wa dá sí ni, ẹ ṣáà máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kẹ́dẹ̀ máa bá wa pín káríkárí kó lè dé ibi tó yẹ kó dé. Olómi ọgbọ́n, èwo la fẹ́ gbé yẹ̀wò?
Tó ẹ jẹ́ máa kí wa káàbọ̀ sí abala eléyìí láàárọ̀ níyìí. Ìròyìn tí mo fẹ́ ká gbéyàwó láàárọ̀ nìyí, ìròyìn yìí ó kan gbogbo wa púpọ̀ púpọ̀, nítorí nínú ìwé ìròyìn Vanguard òun ni mo ti mú fẹ́ ká mú eléyìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n wá yànnàná ẹ̀ fún wa.
Báwo?
Ẹ mọ̀ wípé ohun abáṣe sílẹ̀ náà báyìí làbọ̀ á bá.
Bá bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó bá gbin igi ewúro
iṣu kò fẹ́ fi kálá
tó wá sọ pé òun fẹ́ ka ilá ń bẹ̀, tàbí òun fẹ́ ka ewédú ń bẹ̀, tàbí òun fẹ́ ká ewé tíkì ń bẹ̀.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Ẹ já wò ó nísìnyí ní ìpínlẹ̀ Ògùn. Ní ìpínlẹ̀ Ògùn, àdúgbò kan wà ń bẹ̀ tí wọ́n ń pè ní Ṣàgámù.
Ó ti di gbọmọgbọmọ.
Lásìkò yìí, Ṣàgámù yìí, ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá, ó gbóná bí ajere.
Ó gbóná o.
Kódà àwọn tí wọ́n ń lọ iléèwé ńbẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ iléèwé tí wọ́n wà ńbẹ̀, nítorí àwọn iléèwé wà ńbẹ̀, ẹbí Ọlábísí Ọ̀nàbànjọ Teaching University ó wà ńbẹ̀, wọn ò lè lọ léèwé.
Ilé-ìwé wà o. Ibẹ̀ ló fi kalẹ̀ sí. Torí ìwà yìí.
Àwọn kan wá sílẹ̀ padà lọ síbi tí nítorí ìwà jàǹdùkú àti ìwà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wọ́pọ̀ yé. Nígbà tí wọ́n wá yànnàná ẹ̀ fún wa dáadáa, àwọn wa mú wa rántí pé lásìkò ètò ìdìbò tó wáyé lọ́dún 2023 yìí ní ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣàkọsílẹ̀ ìwà tó burú jáì jù tó pọ̀ jù, àdúgbò Ṣàgámù yìí ni.
Ṣẹ́rí.
Ibẹ̀ ni wọ́n ti jí àpótí ìbò gbé tó pọ̀ jù.
Tó pọ̀ jù.
Ibẹ̀ ló ti dáná sun àpótí ìdìbò tó pọ̀ jù. Àwọn ọmọ jàǹdùkú ibẹ̀ ló pọ̀ jù.
Nígbà ayé ọ̀wọ́n gógó náírà tí wọ́n ṣàtúnṣe sówó náírà, ibẹ̀ náà.
Ibẹ̀ tún ni wàhálà ti pọ̀ jù tó jẹ́ pé wọ́n fọ́ gbogbo oríṣiríṣi báǹkì ni.
Tó tún pọ̀ jù
Àmọ́ tá a fẹ́ gbéyẹ̀wò lónìí ní pápápá, òun náà ni wípé ohun tó fà á, wọ́n sọ wípé látọwọ́ àwọn tó jẹ́ olóṣèlú gangan ni, nítorí pé àwọn ni wọ́n kó nǹkan ìjà olóró tó kó fún wọn.
lólẹ̀
Àwọn tí wọ́n kó ìjà olóró fún yìí, òun náà lọ́wọ́ ń lò ó lọ́nà kò tọ́ yìí. Nígbà tó wọ́n ń lò ó lọ́nà kò tọ́, àwa fi ń dà láfíà ló láàmú.
Ń domi àlàáfíà ìlú rú.
Kí wá ní ká wá pélé lórílẹ̀‐èdè wa Nàìjíríà? Nítorí nǹkan tá a bá fẹ́ jẹ lásìkò yẹn náà la mọ̀ tó nítorí wọ́n fẹ́ fi ipá ṣe ìjọba, fẹ́ fi ipá gba agbára gbà náà. Wọ́n wá gbogbo nǹkan lọ́nà kan náà, wọ́n kó fún ọ̀yá ẹ lágbájá ọgbà tàmẹ̀dó gbà ọ̀yá bẹ́ẹ̀ bá ti dé, tó bá ti kóra wọn jẹ, ẹ dábẹ́rù, ẹ nà wọn, ẹ pa wọn, ẹ gún wọn, ẹ nà wọn, ẹ pa wọn. Ó wá di wípé kò wá lẹ́yìn ìbò, àwa dìbò tán, àlàáfíà wa jọba ń
Àwọn tí àwa ń tìtorí wọn dà lóru yìí, wọ́n níbi tó ti ń pàdé o. Ọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́, ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ là ń
Ṣé báwọn tí wọ́n torí ẹ̀ dà lóru, ètò máa wọlé inú wọn ti wọlé.
Bó ṣe wọlé Bó ṣe wọlé, ó ti wà ń lu Àbújá.
Ẹlòmíì ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ó ti kú olùbọ̀.
Ó ti wà lábújá. Èwe ò bá sí làbújá, bàbá máa ní sinmi lẹ́nu iṣẹ́, wọ́n á gba ìlú òyìnbó lọ lọ́ti lọ́ọ́ sinmi tiwọn.
Àwọn ọ̀dọ́
Àmọ́ nítorí pé ìhun ìjẹ́ olóró wá wà lọ́wọ́ Wọn máa wà náà, wọ́n wà nínú ẹgbẹ́ kan tàbí kejì.
wa fi ń dà lóru.
Ẹgbẹ́ kìíní á wá máa sọ pé wọ́n ń bára wọn jà.
Jà.
Láàárín ọ̀sẹ̀ kan tó kọjá yìí, bí àkọsílẹ̀ èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbẹ́mìí mì.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ.
Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Lánàá ni ìròyìn jáde pé wọ́n ti rí ọwọ́ tó ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin kan Honourable Damilare Bello Muhammed, tó jẹ́ pé ó ń ṣojú fún ìlú Ṣàgámù.
tó náwó nù ẹ̀.
Òun ni wọ́n ti rọ́wọ́ tó báyìí. Wọ́n ti ń fi ọ̀rọ̀ pò nífun yọ̀yọ̀ pé kí ó dà pé òun ló ń ṣe agbátẹrù àwọn agbésùmọ̀mí àbí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí.
Ó dà bẹ́ẹ̀.
Wọ́n ní ṣáájú ló ti ní àkọsílẹ̀ àkọ́kọ́ lórúkọ ẹni yìí o, pé òun náà ló bu omi rin bí wọ́n ṣe ń da ìlú rú nígbà ayé náírà scarcity, ọ̀wọ́n gógó náírà ń gbà yẹn.
Ó dà
Ọ̀nà òun náà ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Ẹ wò, ẹ̀yin àgbààgbà, ẹni ibi tá a bá pè lórí a kò gbọdọ̀ fi tẹ̀lẹ̀. Ẹni wájú là àwòkọ́ṣe rere, kí ni ká ti gbọ́? Àfi ń jẹ oyè àwòdì ẹ̀ lè gbádìyẹ, kí ló wá dé tó wá jẹ́ ìdí ìbàjẹ́ láàrin yín?
Tó lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn, ẹ rí i pé òun ló fẹ́ẹ́ wọ́pọ̀ jù lọ́rọ̀ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí wọ́n bá táwa lè rí mọ́ sọ láàárọ̀ òní, òun náà ni aṣọ yẹn. Èwo ló lè wò ó pé ká wúyẹ̀wò lápọ̀ bẹ́ẹ̀ ká lè máa fi lè dágbére láàárọ̀
ti ìròyìn eré ìdárayá, oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fi fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làárẹ̀ mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ títí dìgbà míì tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò wọn náà wá sí etí ìgbọ́yín.
Àmín, àmín.
Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Ẹ láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ bá wa ṣe gbogbo tó bá tọ́ ń bẹ̀ lórí ìkànnì Facebook, Bàbá Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà ń bẹ̀. Lórí ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV òun la wà ń bẹ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ ṣeun púpọ̀. Olúṣọlá Olómi Ọgbọ́n ló ń sọ pé láyọ̀láyọ̀ la ó pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.